Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ kú lé sà, ẹ kú lé mà, ẹ kú lé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa. Ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan yín rèé. Ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ẹ kú lé. Kí la tún gbé wá bá yín? Kí la gbé wá ka yín mọ́lé? Dáadáa ni o. Ọ̀rọ̀ wo la gbé wá fún yín? Kí ni nǹkan tá a fẹ́ bára wa sọ lórí ètò yín, ètò àtàpè ní current affairs? Ọ̀rọ̀ ńlá mà ní, ọ̀rọ̀ tó jẹ́ pé ó kàn mí, ó kàn ẹ́, ó kan gbogbo èèyàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, kò sẹ́ni tí ó kàn. Ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin èèyàn, ẹ rí i pé mo ṣe ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ kan bẹ tí mo ti ń sọ fún yín. YouTube channel wa eléyìí tẹ́ ti ń wò wá yìí, a fẹ́ change láti bẹ̀ bọ̀ sí orí YouTube wa ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹ̀dẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ti ń follow wa, a gbọ́dọ̀ sọ fún yín kẹ́ tó lè mọ bẹ́ẹ̀ tó ṣe máa turn, bẹ́ẹ̀ tó ṣe máa shift padà bọ̀ sórí YouTube channel tá a ṣe fẹ́ máa lò ń sìn. Channel wa tuntun eléyìí tá a bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa lò, a fẹ́ kúrò lórí eléyìí ká bọ́ sórí tòun yẹn fún ìdí kan tàbí òmíì. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ lọ sórí YouTube, ẹ lọ search fún QH Radio Accra. QH Radio Accra, òun ni kẹ́ ẹ lọ search fún. Channel wa tuntun tá a fẹ́ shift àwọn program wa sí nìyẹn. Ó ní reason. Ẹ tètè lọ́mọ bá wa subscribe sórí YouTube channel wa ẹlẹ́ẹ̀kejì yẹn, QH Radio Accra. Ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ tan notification yín sílẹ̀ lórí ẹ̀, kẹ́ ẹ lè tètè máa rí gbogbo àwọn fídíò wa tá a bá ti upload ẹ̀. Ibẹ̀ yẹn lẹ́ẹ̀tì máa gbọ́ wá ń sìn. Ìyẹn dàbí alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé kọ́nà kó ṣọ́ wa o. Wọ́n ní àwọn Yorùbá Nation agitators kan, wọ́n ní wọ́n arrest wọn ní Kẹjà. Lẹ́yìn tí wọ́n arrest wọn ní Kẹjà nílùú Èkó, àwọn nǹkan míì tó wá ṣẹlẹ̀. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó pín sóríṣiríṣi ọ̀nà. Àwa fẹ́ tú nǹkan tẹ́yin ò mọ̀ ń pa ẹ̀, a fẹ́ tú fún yín. Nǹkan táwa gbọ́, a gbọ́dọ̀ fi tó yín létí. Ẹ̀yin náà máa yẹ̀ wò sí eléyìí tẹ́yin náà gbọ́. Àwa sọ bí tí nǹkan dé dúró fún yín. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé wípé iléeṣẹ́ kan ń bẹ tá a ti ń polówó fún gbogbo ẹ̀yin yẹn tẹ́ wà ní diaspora. Ẹ mọ̀ pọ̀rọ̀ Nàìjíríà lórí bó ṣe rí nípa ọ̀rọ̀ security yìí, insecurity lọ́tún, insecurity lósì. Èyí ló fà á kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sáré wá sí orílẹ̀-èdè Ghana wípé àwọn fẹ́ ra property sí bíbáyìí. Ṣẹ̀dẹ̀rí ní Ghana, kò nídìí pé bóyá ọjọ́ mo nílùú o, àbí bóyá o ní document tó fi ń gbé ìwé ìgbélú Ghana o. Lẹ́yìn pé property tó fẹ́ rà yẹn, tí document ẹ̀ bá ti pé, ó tán. Ṣẹ́wárẹ̀ yìí tó jẹ́ pé ẹ ti ń gbèrò pé bóyá yìí náà fẹ́ ra lé sí Ghana, bóyá ilé tẹ́ fẹ́ rà, ẹ fẹ́ rà sí àdúgbò àwọn olówó ni àbádùgbò àwọn ẹ̀pá àdúgbò tàwọn olówó, ilé máa ń wọ́n níbẹ̀ yẹn gan. Abẹ́ẹ̀kan fẹ́ ní normal area, owó yẹn jura wọn lọ. Ẹlòmíì dáwà tó jẹ́ pé ó fẹ́ ralẹ̀ ni, ó fẹ́ kọ́lé yẹn fúnra rẹ̀. Bóyá ẹ fẹ́ ralẹ̀ sí àdúgbò tó jẹ́ àdúgbò àwọn olówó, àbádùgbò tó jẹ́ normal àdúgbò tó jẹ́ lè tapara yín máa ká béèyàn bá ṣe lówó yẹn sí. Abẹ́yìn tẹ́ fẹ́ wá sí Ghana, tẹ́ fẹ́ wá lọ́sẹ̀ 2, tẹ́ ń wá apartment tẹ́ máa dé sí, abẹ́yìn tẹ́ fẹ́ lóṣù kan, ṣe rí anything tó bá ti jẹ́ property ní orílẹ̀-èdè Ghana, Ìkan lára àwọn iléeṣẹ́ tó jẹ́ pé kò sí fọwọ́rọ́ sẹ́yìn, Sell Property lórúkọ wọn, Sell Property Estate and Builders. Iléeṣẹ́ yìí ó confirm gan ní orílẹ̀-èdè Ghana. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n, ẹ make enquiry lọ́wọ́ wọn pé tẹ́ bá fẹ́ ra lẹ̀, báwo lè ṣe máa rìn. Wọ́n á sọ fún yín pé ilẹ̀ ládùúgbò báyìí iye báyìí, ilẹ̀ ládùúgbò báyìí iye báyìí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nípele nípele nípele. Ó depend lórí bágbára yín bá ṣe kà sí. Àbẹ́yìn tẹ́ fẹ́ ra lé, àbẹ́yìn tẹ́ fẹ́ rent ilé fún family yín, àbẹ́yìn anything tó bá jẹ mọ́ property, ẹ kàn sí Sell Property Estate and Builders. Ẹ já gbọ́ polówó wọn, mú bọ̀.
Hey, hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn lábala àti iléeṣẹ́ Sell Property. Ẹ má bínú gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Ṣé mo sọ fún yín pé tá a bá ń ṣiṣẹ́, iye iṣẹ́ tá à ń ṣe ni pé kárí àwọn iléeṣẹ́ tí yóò máa patronize wa pé ká máa bá wọn polówó ọjà wọn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé a lè wá sórí ètò ká máa polówó ọjà bíi méjì sí mẹ́ta. Ọ̀rọ̀ bí wọ́n ṣe arrest àwọn Yorùbá Nation níkẹjà, ṣé mo sọ fún yín pé yẹn la gbé wá sórí ètò? Ọ̀rọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ ó lágbára, kódà ojú bẹ́ẹ̀ ṣe rò lọ. Àmẹ́yìn tó bá jẹ́ pé ẹ̀ tí ì kọ fóònù nọ́mbà iléeṣẹ́ Sell Property sílẹ̀, nọ́mbà wọn rèé, kẹ́ ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n mú kéde ẹlẹ́ẹ̀kejì wá fún yín kó tó di pé a tẹ̀wájú lórí ètò. Ẹlẹ́ẹ̀kejì òun ni ti iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Kiblatain International Hajj and Umrah Travel, ọ̀rọ̀ tí wọn ò ní lọ kábọ̀ nínú iṣẹ́ tí wọ́n ní pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà láti lọ rìnrìn àjò iṣẹ́ Hajj. Ẹ̀yin alálàájì tuntun, alájà tuntun tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023, iléeṣẹ́ Kiblatain wọ́n ti ṣí ojú òpó wọn sílẹ̀ báyìí ìpè kẹ́ tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀. Ẹ má jẹ́ kó bọ́ sí ọwọ́ rọ́ṣìn tẹ́ fi máa sọ pé ẹ wọ́n máa jẹ́ kẹ́ ẹ lọ mọ́, ẹ mọ̀ra yé lọ mọ́. Ẹ tètè lọ máa sanwó yín lẹ̀ torí pé inú oṣù kẹfà ọdún òun ni àjẹ ọdún 2023 máa bọ́ sí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ last year, àwọn tí ò tètè sanwó ẹ̀rí pé wọ́n lọ Mọ́kà mọ́. Èrò díẹ̀ báyìí dẹ̀ tún ni wọ́n tún máa fún wọn ní nọ́mbà tí wọ́n máa fún iléeṣẹ́ alálàájì kọ̀ọ̀kan lọ́dún yìí. Ẹ tètè lọ sanwó tiyín sọ́dọ̀ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ tètè lọ máa sanwó yín díẹ̀ díẹ̀ kó tó dásìkò gbà yẹn. Ẹ̀ẹ́kejì ni pé owó tiwọn ló kéré jù o. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, owó iléeṣẹ́ Kiblatain, owó wọn ló kéré jù. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé wọ́n ní a sọ fún yín pé gbogbo orílẹ̀-èdè tẹ́ bá ń gbé, anywhere in the world tẹ́ bá ń gbé, ẹ má dára yín láàmú, ẹ nílò kẹ́ ẹ wálé. Ibi tẹ́ bá ń gbé nàná ti máa send ticket àti visa Saudi Arabia fún yín pé ẹ já pàdé Saudi nígbà báyìí, ó tán. Kiblatain, àǹfààní tó pọ̀ gan ó wà lọ́dọ̀ wọn. Ẹ já gbọ́ polówó wọn kí n tó fún yín nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni ti iléeṣẹ́ wọn. Now, ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà ní ọdún 2023, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. DJ Babs J, ẹ̀yin ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán.
A kú dédé àsìkò yìí. Ọyẹ ẹ kọ́ dòdòdò rere mímí re míre dò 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 dò. Ọyẹ ẹ sọ bẹ́ẹ̀, dò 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 rerere mímímí remíre dò.
rerere Remíre dò.
Ẹni dòdò Rerere mímí.
dòdò náà ni. Ẹ wò ó.
Ẹ kí àwọn aráàlú kan lè wọ́n
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, àdúgbò àtúntì délé èní. Ẹ̀yin aráalé, ṣé àlàáfíà ni o? Ṣé Ṣé gbogbo ilé ń dùn?
Gbàrà lè ń kọ́? Àdúpẹ́.
A ti dé sórí ètò yín. Ẹ bẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wá pé kò sí kí ọjọ́ kan ò ní lọ ká má fi tó gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀, ká má fi tó yín létí.
Ká má fi tó wọn létí.
Torí iṣẹ́ tiwa nìyẹn, káwa máa wá ohun tó ń ṣẹlẹ̀, ká dẹ̀ máa fi tó yín létí níbikíbi tẹ́ bá wà, nítorí pé a ti mọ̀ pé ẹ̀yin náà ẹ ti mú lókùnkúndùn pé ẹ tí mi ò bá gbọ́ lọ́dọ̀ QH kì í ṣe confam. Ẹ òun ló jẹ́ káwa náà gbà gẹ́gẹ́ bí iṣẹ́ pé bó bá ṣe ń lọ, àmọ́ máa jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ẹ Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti gbé tòtè ní ìwà báyìí o, ẹ wá máa bá wa ká lọ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní ọ̀rọ̀ ò fẹ́ ariwo mọ́. Ẹni tí ó gbẹ́yẹlé wọn ló ti bú ẹkún already. Ọ̀rọ̀ ò fẹ́ ariwo mọ́. Now, ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yìí, ǹjẹ́ yìí náà gbọ́ pé wọ́n ní wọ́n kó àwọn, wọ́n láwọn ọlọ́pàá kó àwọn ajìjàngbara Yorùbá Nation kan tí wọ́n pàgọ́, tí wọ́n wà ní àyè Aláùsá nílùú Èkó?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà gbọ́n pa ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Níwọ̀n bàgbà tó wá jẹ́ pé ẹ ti gbọ́n pa ẹ̀yìn etí mo wá fẹ́ béèrè àjẹpọ̀rọ̀ yẹn, ìbéèrè mi ò ní pọ̀ púpọ̀ jù mọ́. Kó tó di pé màá lọ sórí bí ìròyìn yẹn ṣe gbé jáde gangan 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 gangan, ojú wo lẹ fi wo irú ìṣẹ̀lẹ̀ yẹn? Ojú wo lẹ fi wo bí àwọn Yorùbá Nation bí wọ́n ṣe lọ sí àdúgbò Aláùsá níkẹjà lẹ́kọ̀ọ́? Ojú wo lẹ fi wo lílọ tí wọ́n lọ síbẹ̀ tán wọṣọ Yorùbá Nation àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ mọ́ ti ìpolongo Yorùbá Nation ní àsìkò tí ètò ìdìbò ti súnmọ́lé? Ojú wo lẹ fi wo irú òfin tí ọlọ́pàá fi dè wọ́n, tàbí kí n sọ pé òfin tí ọlọ́pàá fi gbé wọn? Pàápàá jùlọ, ojú wo lẹ fi rí kíkó táwọn ọlọ́pàá kó wọn lọ sí àgọ́ ọlọ́pàá?
Ẹ jẹ́ ká máa yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, torí tá a bá ní ká mú papọ̀, ó lè má yẹ àwọn ará ilé tó. Ojú tí mo fi kọ́kọ́ rí wípé àwọn èèyàn wa tún ṣì ń ṣe ìpolongo Yorùbá Nation, ẹ jẹ́ n kọ́kọ́ mú láti bẹ̀ yẹn. Gbogbo wa pátápátá la mọ̀ bí gbogbo ẹ̀ ṣe lọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní bí ọdún 2 sẹ́yìn tá ti ń polongo, tá ti ń ṣe gbogbo ẹ̀ títí tó fi mọ́ ọdún tó kọjá, 2022, títí tí tá fi fọkàn àwọn èèyàn balẹ̀ wípé a máa rí Yorùbá Nation gbà ní December.
Àmọ́ bó ṣe wolúwa ló ń ṣọlá ẹ̀, ààrí gbà ní 2022. Àwa tún wá wò pé struggle must continue ní 2023. Ǹjẹ́ struggle must continue 2023 yẹn, tá a dẹ̀ mọ̀ pé election wà, ǹjẹ́ àwa tá a jẹ́ Yorùbá Nation agitator ṣáà tí ẹ̀ jókòó ṣáà rò wípé kí làwọn nǹkan tá a ṣe tá a fi rí gbà ní 2022? Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá ẹ torí pé a jẹ́ agitators káwá rí òótọ́ ńlẹ̀ ká má bára wa sọ. Èmi náà kú wà lára àwọn tó ń agitate fún Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni.
Tọkàn mi dẹ̀ balẹ̀ pé a máa rí gbà lọ́dún tó kọjá, títí tó fi mọ́ 9 minutes gan tá sì tún fi ń fọwọ́ ẹ̀ sọ̀yà ń pa máa rí gbà. Àmọ́ 2023, gbogbo wa pátápátá la ti mọ̀ wípé election wà, is an election year. A rí gbà nìyẹn ní 2022. Fine, tí struggle bá tiẹ̀ máa continue pé a fẹ́ máa a sì máa jàjà yẹn pé ká ṣàrí gbà, ẹ jẹ́ ká fi àyè lẹ̀ fún wàhálà. Àyè wàhálà, ẹ jẹ́ ká fi lẹ̀, torí lè dàbí gbàtà ló ń fa èṣù lẹ́sẹ̀ ni. Election ti dé, election kò pẹ́ mọ́, kò tí kò gbogbo ń tà sọ yìí bóyá ló tó bí ọ̀sẹ̀ 2 sọ̀sẹ̀ 3 sísìn mọ́. Ẹ jẹ́ ká fi àyè wàhálà sílẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní oṣù tó kọjá nínú January.
Ní agbègbè Ọjọ́ta.
Ní Ọjọ́ta, lórí pé wọ́n agitate náà ni, wọ́n dẹ̀ agitate nìyẹn. Ẹ ráhùn ẹ wọ́n pààyàn. Njá tí ẹ jókòó ṣá báwọn ẹni tí wọ́n pa, ṣá bá wọn kẹ́dùn, ṣá bẹ́bí wọn kẹ́dùn. Ó kè é sì wọ́n ní à agitate. Ta ni ó ń ṣe aṣojú wa nísìn? Ta ló jẹ́ aṣojú wa nísìn ní báyìí báyìí? Torí àwa tá à agitate, a fẹ́ wá máa ṣe bí ìgbà tó yẹ pé we are not highly educated or something. A ti ń kí àwọn nǹkan kan bọ̀ tí ò dé yẹ ká máa kí ìbọ̀ pé ẹ jẹ́ ká rò dáadáa. Kí ni tó fà tá a fi rí gbà ní ọdún tó kọjá? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tá a fi rí gbà lọ́dún tó kọjá? Àmọ́ àjókòó àrò yẹn, a tún wò pé a fẹ́ lọ máa fa wàhálà ni, a fẹ́ lọ máa ṣé wàhálà yẹn la nídìí ní àsìkò tá a wà yìí ṣá? Torí tá a bá ń sọ ń sìn, wọ́n á máa ní à ẹ bóyá èèyàn kan ti gbowó lọ́wọ́ òṣèlú kan ni. Kò sẹ́ni tó gbowó kankan lọ́wọ́ òṣèlú, àmọ́ òótọ́ ò ní sí, òótọ́ ò ní wà nílẹ̀ ká má bára wa sọ. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. As at now, ṣé mistake ta ṣe ní last year yẹn, ṣé a ti rectify yẹ? Ṣá ti tún mistake yẹn tò? Ṣá ti jókòó dáadáa? Àwọn nǹkan tó ní ká lọ mú wá, gbogbo àwọn nǹkan tó ní ká lọ present tí a ráyè present yẹ, ṣó ti wà lọ́wọ́ wa báyìí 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 ta lè fi dúró nídúró pé a ti tó? Àmọ́ wọn ò ṣe gbogbo yẹn. Ẹ̀ ń lọ, ẹ̀ ń lọ jáde, ẹ̀ ń jáde lọ, ẹ̀ lọ ń fa wàhálà. Àsìkò election la wà yìí. Àsìkò election tá a dẹ̀ wà yìí, ẹ ti mọ̀ pé àwọn olóṣèlú, do or die affairs ló wà.
Bẹ́ẹ̀ ni, lásìkò election.
Ẹ má jẹ́ ká wá ṣe é níṣe wípé ẹ ẹ ẹdìyẹ bà lókùn.
Aró òrókun, aró rádìẹ.
Àárọ̀ wà ní radìyẹ. Àwọn náà wá ṣe é níṣe wípé bẹ́ẹ̀dìyẹ bá dà mí lóògùn nù ni o.
Àwọn náà fọ́ lẹ́yìn.
Wọ́n á fọ́ lẹ́yìn. Eléṣù dẹ̀ ni wọ́n.
Kò yẹ ká jẹ́ ká fọ́ ẹyin wa.
Kò yẹ kó tiẹ̀ yẹ ká tiẹ̀ jẹ́ kó tiẹ̀ rẹ́ yin wa débi tó fẹ́ fọ́. Ẹ jẹ́ ká máa fi làákàyè gbé gbogbo nǹkan tá a bá ń ṣe báyìí, torí nísìn a ti ń ṣe wípé a ti ń ṣe bí ìgbà tó yẹ pé there is no, kò sí law nínú gbogbo nǹkan tá à ń ṣe mọ́ báyìí sìn. Kò sófin, àtẹ̀lófin mọ́.
Òfin tí mo dẹ̀ ní ká tẹ̀lé yín, mi sọ pé òfin pé òfin Nàìjíríà kan ti expire. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, under Nàìjíríà náà la ṣe wà. A fẹ́ gba òmìnira lọ́ndà wọn.
For now.
Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ká lọ ronú sí ìdí tí a fi rí gbà ní ọdún tó kọjá.
Àti solution.
Àti solution ẹ̀. Ká fi wọ́n lẹ̀ kọ́ ṣe election wọn. Tó bá ti ṣe election wọn, then after election wọn, á lè mẹ́ni tí a fẹ́ fẹ́. Sẹ́ni tóun náà fẹ́ kú òun bẹ́ẹ̀ tí ó pẹ́, tí tó mọ̀ pé kò pẹ́ mọ́ la fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀ ni. Ẹ jẹ́ ká ro gbogbo kinní yìí dáadáa. Nípa ti kí ni mo rí sí èyí tí àwọn ọlọ́pàá tí wọ́n kó àwọn agitators.
Àwọn ọlọ́pàá, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ní bí ẹ bọ̀rọ̀ tí ń bọ̀ náà pé tẹ́kọ̀ sí màtọ́rí á sì wọnú ìròyìn yẹn gan lọ.
Torí agitators gangan ló yẹ kó ti rò ó kè é sìn. Ẹ ń lọ sáláwùsá, ṣe take the normal measures ń pé ẹ kọ ìwé ń pé ẹ fẹ́ ṣe protest.
À ń bọ̀ o.
À ń bọ̀, torí ibi tí gbogbo àwọn wàhálà yìí, àwọn nǹkan tá a ló ń fọwọ́ ara wa fà yìí, ṣá ní backup fún gbogbo àwọn wàhálà tá a fẹ́ máa fọwọ́ ara wa fà.
Òun ló dẹ̀ ti délẹ̀ yìí o.
Òun ló ti délẹ̀ yìí sìn. Ta ló fẹ́ wá lọ gbà wọ́n, àwọn tí wọ́n kó ń sìn? Ta ló fẹ́ gbà wọ́n? Àmọ́ tá a bá máa sọ wọ́n ní à ẹ wọ́n ń ṣiṣẹ́ fún political kinní kan ni, wọ́n ń ṣe gbá kan ni, wọ́n ń ṣàwo kan ni. Kò rí bẹ́ẹ̀ rárá. Àwa ní kẹjẹ́ ká rò dáadáa ká tó máa take step wa. Àwọn ọlọ́pàá ti kó àwọn tó fẹ́ kó ń sìn, wọ́n á tún fún àwọn yẹn jẹun. Tí wọ́n bá tiẹ̀ fún àwọn yẹn jẹun wọn, àbí wọ́n kọ́ tún tí wọ́n bá ti mọ̀lé. A ti lose àwọn kan ní just last month.
Ní January.
Ní January. So tún wá tó pé ká tún lose àwọn ẹlòmíì ní December, ní February, kó wá di lóṣooṣù ká máa lose. Mélòó gan ni Yorùbá tó máa kù? Mélòó ni Yorùbá tó máa kù? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ jẹ́ ká jókòó. A ti miss ẹ̀ ní December nìyẹn. Ẹ jẹ́ ká fáwọn politician yìí láàyè kó ṣe election wọn. Tó bá ti ṣe election wọn, then we know who to face. Kò tẹ́ ṣe time tí gbogbo nǹkan tí rọ̀tìrọ̀tì wà yìí, kò sówó ń gbòòrò, kò sépo, kò sí kankan. Ara ń kan àwọn èèyàn. Ṣáwọn èèyàn tá ara ń kan tẹ́bí ń pa náà la tún fẹ́ kó síta ń pa fẹ́ lọ gba Yorùbá Nation? Ẹ jẹ́ ká rò ó dáadáa.
Àwọn ọlọ́pàá yẹn, ojú wo lè fi wo ọ̀rọ̀ tiwọn yẹn?
Ẹ ọ̀rọ̀ tí wọ́n yẹn, ilẹ̀ iṣẹ́ tí wọ́n làwọn ń ṣe o. Ẹ má jẹ́ ká gbẹ̀ṣẹ̀ a lè torí pé a fẹ́ wí àwíjàre kí tọ́ wa tọ́ lẹ́nu, ká máa sọ pé bóyá torí pé ọmọ tiwa ni kinní kan, torí pé mò ń support wọn, ká máa sòótọ́ ọ̀rọ̀. Iṣẹ́ tí wọ́n lọ ń ṣe. Ṣé àwọn agitators yẹn, ṣé wọ́n mú àwọn the necessary document dání in terms of their protest? Kí ni wọ́n agitate fún Yorùbá Nation? Ṣé ibi tó ti fẹ́ gba Yorùbá Nation ní Aláùsá? Ṣé Sanwó-Olú ló fẹ́ fún wọn ní Yorùbá Nation ni? Ẹ jẹ́ ká rò ó dáadáa. Ẹ má jẹ́ ká ṣe nǹkan bí ẹni tí ó wà learned. We are Yorùbá Nation agitators. Ẹ jẹ́ ká rò ó dáadáa. Àwọn ẹnikẹ́ni tó bá dẹ̀ tó bá mastermind kínní, ẹ jẹ́ kó jókòó kó rò dáadáa. Ṣé ta bá ń disturb ìlú ló máa ní kó fún wa ní kó gbèlú fún kó fún wa ní Yorùbá Nation? Tá bá tún wá ń disturb ìlú, ọlọ́pàá wà ń bẹ̀ láti ṣiṣẹ́ wọn, láti make sure pé peace reign. So tó bá arrest wọn, èmi ò rò bóyá àwọn yẹn ṣe wọ́n jayò pa o.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àmọ̀ tó lè rí lára àwọn tó jẹ́ Yorùbá Nation agitators tẹ́jọ́ ń jà fún kínní tí ó tún máa bóyin bẹ́ẹ̀ sí ń sọ̀rọ̀ pé tẹ́ ẹ̀ sọ dáa.
Ẹ òun náà mo ṣe sọ wípé ojú táwọn bá fi rí, káwọn bọ́ síta kọ́ wá sọ.
Ok, eléyìí tẹ́yìn fìrí rẹ̀ yín sọ.
Èyí tèmi fi rí ni mo fi ń sọ ọ̀rọ̀ ń pé kíní kó jókòó dáadáa. Ẹ àwọn ẹnikẹ́ni tó bá fẹ́ sọ, tó bá ń sọ̀rọ̀, tó bá ń bú mi, kó jókòó dáadáa pé tó bá jẹ́ pé ilé bàbá tiwọn làwọn kan ń bọ̀ tọ́dẹ̀ wà ń pariwo níwájú ilé wọn, kí ni nǹkan táwọn máa ṣe?
Tẹ́ bá tiẹ̀ bí mi náà léèrè, ìní dákẹ́. Tí ì bá ń pariwo wájú studio àgẹ́tì ìṣẹ̀lẹ̀ bàbá wa yìí gan-an. Olúwa rẹ̀ ó sọ̀rọ̀.
So ẹ jẹ́ ká rò ó dáadáa pé ṣé in tó tọ́ là ń ṣe ṣá?
Ẹ má jẹ́ ká rò pé nítorí nǹkan tá a fẹ́ gbà, nítorí nǹkan tá a fẹ́ ṣe. No, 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 no. Ẹ jẹ́ ká wò pé ṣé n tó ń tọ́ là ń ṣe. Ẹ rò, ẹ kọjá ká láròjinlẹ̀ dáadáa.
Àròjinlẹ̀ ṣe kókó gan.
Ẹ jókòó, ẹ rò dáadáa. Ẹ kí ni tó ṣẹlẹ̀ sí last year tá a fi rí gbà? Problem wo ni a face? Ṣá ti rí solution sí problem yẹn, àbí problem yẹn náà la gbé wọnú ọdún yìí tàtúwá fi tàtúwá náà tún fẹ́ lọ fi ṣe kínní? Ṣé n tó ṣẹlẹ̀ last year náà kọ́ ló tún máa ṣẹlẹ̀ ń yẹ̀ yìí ni? Ẹ jẹ́ ká ṣe bí ẹni tó wà lẹ́nẹ̀ẹ́dẹ́, ẹ jẹ́ ká ṣe bí ẹni tó rí ẹ̀ pé kó lè bá mọ̀ pé a mọ nǹkan tá à ń ṣe. N tóun èèyàn fi táwọn èèyàn fi ń rí wa mú nìyẹn tó fi ń sọ̀rọ̀ sí wa, wọ́n ní pé a mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká jókòó.
Ìtẹ̀ ń sọ nípa àsìkò àwọn olóṣèlú ni.
Kó lè jẹ́ Àsìkò àwọn olóṣèlú ni. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ ká gbogbo time yìí ló wá yẹ káwa lọ máa ro bí solution ṣe máa jáde sí problem tiwa ní last year. Sótún dìgbà tí election bá tún lọ
kẹ́ tó sọ jí.
Ká tún tó sọ jí, kọ́sẹ̀ tó máa dà wá rìbó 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 rìbó, àbí gbogbo time yìí ó yẹ ká fi wọ́n lẹ̀, káwa lọ wá lasting solution. Tó bá dẹ̀ ṣe ń ṣe election wọn tán, then we know who to face.
Ok o, ẹni báyìí ló wọlé o. Ẹ bá tó gbégbá Yorùbá Nation now.
Ẹ̀hẹ́n, àdèmọ́ bá ṣe máa Èkìtì kò wá ní dàbí ti last year.
Ok, ìròyìn jáde o, wọ́n ní àwọn ajìjàngbara Yorùbá Nation wọ́n pàgọ́ sí Aláùsá. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà wọ gàù àwọn ọlọ́pàá, wọ́n sì padà wọ gbàgà lọ́wọ́ àwọn ọlọ́pàá ni o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ó ní ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí ọmọ ẹgbẹ́ ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá lágbègbè Aláùsá. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi sí ojú òpó Twitter rẹ̀ pé àwọn afurasí náà pa àgọ́ kan sí agbègbè Aláùsá níbi tí wọ́n ti ń gbèrò láti dá ìwọ́de sílẹ̀. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ kan tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá bẹ̀rẹ̀ sí ní pàgọ́ sí Aláùsá, wọ́n sì gbèrò láti bẹ̀rẹ̀ ìwọ́de alágbára kan ń bẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ó ti tú àgọ́ náà ká o, wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn èèyàn náà. Ṣùgbọ́n ṣá, wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀ ní ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ SCID lórí ìṣẹ̀lẹ̀ náà. Bí ẹ kò bá wá gbàgbé, ìwọ́de àwọn ọmọ ẹgbẹ́ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá kan wáyé ní oṣù kínní ọdún yìí ní agbègbè Ọjọ́ta nílùú Èkó. Àfojúsùn ìwọ́de náà ní láti tẹ̀síwájú pẹ̀lú ìjìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn sọ pé arákùnrin kan kú lásìkò ìwọ́de náà tí àwọn agbófinró àtàwọn olùwọ́de náà tí wọ́n sì jọ fìjà pẹ́ ta. Àmọ́ ní báyìí, wọ́n ní àwọn tí àwọn ọlọ́pàá kó, wọ́n ní wọ́n ti wà ní gbàgà àwọn ọlọ́pàá. Ní ìròyìn ọ̀hún bá sọ pé ẹ wá wo ohun tí àwọn ọmọ ẹgbẹ́ ajìjàǹgbara Yorùbá Nation yìí fẹ́ o àti nǹkan tí wọ́n fẹ́ ṣe tí ọwọ́ fi tẹ̀ wọ́n. DJ Babs.
Bàbá.
Nǹkan tí ìròyìn sọ àwọn làkàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rí o.
Ẹ wá ń jẹ́ kí wọ́n máa kọ́ máa rí ọ̀rọ̀ sọ sí wa, ọ̀rọ̀ tó sọ sí wa ní in terms of okay nsìn wọ́n náà ọlọ́pàá dé, ká ní pé ẹ ti ṣe àwọn the need things tó yẹ kẹ́ ṣe ní in terms of bọ́lọ́pàá ṣe dé yẹn, ẹ tender protest kìíní yín.
Àti lọ rí àwọn ọlọ́pàá o.
Àti lọ rí wọn o.
Police warrant rèé o.
Police warrant rèé, wọ́n fún wọn police warrant láti ṣe ìwọ́de, peaceful ìwọ́de wa yìí o. Ọlọ́pàá ò ní ní nǹkan kan láti ṣe than even to guide you so that wọn ò ní hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́. But ńgbà tẹ́ ẹ̀ ti ní warrant yẹn, wọn ò ní ní choice than to dismiss you guys. Wọ́n máa fẹ́ dismiss the protest yẹn ni. Ẹ̀yin náà ẹ̀ dẹ̀ máa fẹ́ dúró pé no, right yín ni láti ṣe, right yín ni láti ṣe, kò sẹ́ni tó dispute yẹn, but are you doing it in the right way? Ṣé ń ṣe ní ọ̀nà tó tọ́?
Ìyẹn gan ni ìbéèrè.
Ìbéèrè bẹ̀ gangan nìyẹn pé ṣáà ń ṣe lọ́nà tó tọ́. Òun ní gbogbo àwọn mistake tá a ṣe ní last year, ṣé ń ṣe lọ́nà tó tọ́? Tábàdé yìí pé ẹ̀ ń ṣe lọ́nà tó tọ́, tẹ́ ń ṣe lọ́nà tó yẹ, ẹ yìí lẹ́yìn òrẹ́yìn Tẹ́ bá mú warrant yẹn jáde, no matter how the case may be, ẹ máa rí wípé ok, à ń ṣe o, a ní warrant wa o, a dẹ̀ tender ẹ̀. Àwọn ọlọ́pàá dẹ̀ máa wò pé ok, this is genuine, wọ́n ti ní backup àwọn ọlọ́pàá ẹ̀, wọ́n ti ní warrant lọ́wọ́. Ok, the best thing ni pé either káwọn padà àbí káwọn kọ̀ guide wọn through àwọn ibi tó máa gbà.
Jíjáde tí àwọn ajìjàngbara ìtàlẹ̀ ni wọ́n jáde, ǹjẹ́ tá a bá ní ọ̀rọ̀ sùnùkùn, ká fojú sùnùkùn wò ó, ṣé bàbá Akíntóyè tí wọ́n dá ẹgbẹ́ ìgan sílẹ̀, ìyẹn ẹgbẹ́ tọ́nà náà ni bàbá Akíntóyè náà ni olórí?
Bẹ́ẹ̀ni.
Ṣáà lè níwọ̀n ọmọ pé ọmọ ìjáde ni àbí? Torí alérò pé ọmọ iṣẹ́ ò kì í dédé iṣẹ́ tí ò bá nídìí.
That is it.
Tí àwọn bàbá yìí ò bá mọ̀, mi ò lérò pé àwọn àjìjàngbara wọ́n lè sọ pé wọ́n fẹ́ jáde. Ẹ fojú wo kí la lè sọ pé ó dé tí bàbá Bánjí Akíntóyè fi mórí kó lé wọn sọ nǹkan kan mọ́ láti ọjọ́ yìí? Ẹ já sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ ṣe rí, Alhaji, látìgbà tí issue bàbá ti step down, then later tó tún ti wá gbà padà, lọ́dọ̀ tèmi, mi ò tí gbọ́ anything látọ̀dọ̀ bàbá Akíntóyè. Professor Banji Akíntóyè.
Ẹ kàn ń gbọ́ náà ni.
Mo á kàn ń gbọ́ náà ni. Ibi tó jẹ́ káwọn agitators wa kọ́ ti dìde nìyẹn pé àwọn tí wọ́n fi tọ́ ready àti fighting pé kí ni tó ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn tí a fi ṣe olórí. Ẹ jẹ́ ká jókòó ká wò dáadáa.
Pé kí ló ń ṣẹlẹ̀?
Kí ni tó ń ṣẹlẹ̀?
Bí ìgbà tàkàn fìyàn sínú òkùnkùn, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Wọ́n wá ń ṣe máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Àwọn dà ṣe báwọn ló yẹ kó síwájú gbogbo kínní?
Àwọn ni o.
Òun ni mo fi sọ wípé ẹni tó bá ń bú mi tí ò bá wo fídíò yìí tán, tó kàn ń sọ gíní, òun kàn ń sọ tiẹ̀ ni, because òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun.
Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin Yorùbá Nation máa bú yẹn náà?
Kì í ṣe gbogbo wa. Kì í ṣe gbogbo wa. Ẹ àwọn tó ń búyàn, ẹ ṣẹ́ òun dédé iṣẹ́ táwọn náà bá tí wọn bá tọwọ́ bọ̀ wọn lẹ́nu, àwọn náà lè sọ̀rọ̀.
Ẹ dàgbé tẹ́yìn ń sọ yìí, ṣé ẹ tọ́ bọ̀ yẹn lẹ́nu? Àní mo wà very sure pé a tún máa rí lára yín tí ó tún máa bú yín. Meanwhile, gbogbo tẹ̀ ń sọ látàárọ̀, kò sí nǹkan kan bẹ̀ kọjá òótọ́ ọ̀rọ̀. Ok, ẹn tí èèyàn ò lè dámú, tá a dẹ̀ lọ́ọ́ dènà dé pé kò ní kọjá, a dẹ̀ mọ̀ pé a lè dámú. Olóṣèlú Nàìjíríà tó jẹ́ pé gbogbo nǹkan ni wọ́n ní. Kéèyàn bí ṣé ẹ ti wà ní tó máa ń pààyàn lẹ́rìn jù náà ọ̀rọ̀ yìí Yorùbá Nation ni pé tó bá fẹ́ lọ síbi rally yẹn o, àbí wọ́de yẹn o, ó lè jẹ́ yẹn 8 àti ẹ̀gbẹ́ bí ajẹ́ rally bíi pé bóyá ìyẹn 1 million máa dúró, ṣe pé yẹn máa fẹ́ milẹ̀ títì. Wọ́n á kàn jẹ́ yẹn 8 àbí yẹn 12. So táwọn ọlọ́pàá bá kẹ́ ti wọ̀n báyìí, wọ́n á rò pé tá làwọn eléyìí tó dúró yìí. Ẹ wá wo tẹ́yìn ń sọ fún wọn pé kán gbé ẹ̀mí wọn sá pamọ́, àsìkò campaign àwọn olóṣèlú rèé. Má jẹ́ kán pa ẹ́ nípakúpa, má jẹ́ kán máa fẹ̀jẹ̀ tiẹ̀ ṣe tutù. Ẹ jẹ́ mọ̀ pa lè rí ẹni tí ó tún máa bu yín pé tẹ̀ ń sọ̀dà.
Ètùtù tí ẹ̀ kọ́ ebi tó bá tiẹ̀ jẹ́ tutù kò bá da, àwọn pé yà wọ́n fi ṣètùtù dẹ́nàrí nǹkan yẹn gbà ń sìn. Nítorí pé àti jókòó lẹ́yìn ìgbà tí issue ti December ti ṣẹlẹ̀, mi ò rò bí meeting kan ti wọ́n ti pe meeting kankan lẹ́yìn December yẹn títí dè ní tí mò ń sọ ọ̀rọ̀ yìí wípé this is our next agenda. Wọn ò tí ì sọ anything fún wa. Àwọn tí wọ́n lọ ń wọ́de, ṣé ẹnu bàbá Akíntóyè ni wọ́n ti gbọ́ pé kọ́ wọ́de ni àbẹ́nu Sunday Igboho?
Ìyẹn náà ni ṣe pé ìwọ́de tọjọ́ ta, gbogbo yẹn ló gbọ́ pé voice note kan jáde tó jẹ́ tolóyè Sunday Igboho. Ẹ̀dẹ̀ ń polóyè Sunday Igboho asọ̀rọ̀mọ́ṣẹ́ làwọn. Tí ọ̀rọ̀ tí wọ́n bá sọ lẹ́yìn, wọ́n á tún padà sọ lójú ọlọ́rọ̀. So voice yẹn go viral tí olóyè Sunday Igboho sọ pé ẹ̀yin èèyàn o, ẹ tú jáde lọ́pọ̀ yanturu o, kẹ́ ẹ jáde fún ìwọ́de tó máa wáyé lọ́jọ́ ta. Ṣe é pé gbogbo yẹn gbọ́ yẹn? Bó bàbá Akíntóyè ò sọ̀rọ̀, àfi wọ́n àgbọ̀n kan. Eléyìí ló tún ti ṣẹlẹ̀ ń sìn, wọn náà tún ti gbá wọn mú. Irú àwọn tó máa ń lọ síbi ìwọ́de yẹn, irú èèyàn wo gan ni wọ́n náà? Ṣé wọ́n ń ṣiṣẹ́? Because ta ló rán wọn?
Ẹ ṣe rí, a fẹ́ máa prove loyalty wa ni, and loyal ní ìtẹ́wà lẹ́yìn sí loyalty kọ́ la need. A need ọgbọ́n orí láti ṣe nǹkan yìí. Ọ̀rọ̀ pé loyalty kọ́ lélẹ̀.
Mo dúró, I stand with Yorùbá Nation. Yes, you can stand with Yorùbá Nation, but are you doing it in the right way? Ṣé ń ṣe lọ́nà tó tọ́? Mi ò mọ̀ bí ẹ̀kọ́ tí mo ń sọ bóyá ó make sense.
Ó yé mi dáadáa, ó yé mi dáadáa.
A dúró pẹ̀lú Yorùbá Nation pé a fẹ́ gba òmìnira yìí, but ṣa fẹ́ gbà lọ́nà tó tọ́ àti tó yẹ?
Sọ́nà tó tọ́ là ń gbà tọ́ wá.
tó Là ń gbà tọ́ gbogbo nǹkan tá à ń ṣe yìí.
Ó yé mi.
Ṣẹ́rò bí kákọ̀ organize àwọn èèyàn ní kákọ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé placard lásán, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo la máa fi rí Yorùbá Nation gbà?
Ọ̀rọ̀ ntọ́ wà lẹ́jù bẹ́ẹ̀ lọ.
N tó wà nílẹ̀ jù yẹn lọ.
Jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ ká fún àwọn olóṣèlú ilẹ̀ for now, ká lọ mójútó nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lé nínú ẹgbẹ́ Yorùbá Nation tá à ń ṣe, because okay, sí àwọn wo ló fẹ́ síwájú tó fẹ́ lọ gbà àwọn people ilẹ̀ níwájú ọlọ́pàá ní? Kálukú á máa pè ẹbí ẹ̀.
For the next 2 months báyìí, wọ́n lè wà.
Kálukú máa pè ẹbí ẹ̀, ẹbí ẹ̀ tí ò mọ̀ nǹkan kan, ẹbí ẹ̀ tó ń lọ tó yẹ pé wọn ò rí cash gbà, epo wọn, àwọn yẹn náà lẹ́tí máa fún ní problem.
Èmi ti rò pé wọ́n ní.
Àwọn tẹ̀ ń prove loyalty sí, kò sẹ́ni tó máa dá yín lóhùn nu gbogbo wọn o. Ẹ wá ní èèyàn kan fẹ́ máa bú mi, tó bá ṣọ̀fẹ́ ni tó fẹ́ bú mi yẹn nínú comment section or something, kó lọ sí Aláùsá tó ti kọ́ àwọn people yẹn, kó ṣàyà gbàgbọ́ pé òun lòun rán wọn.
Kó dẹ̀ lọ́ máa bú wọn bẹ̀.
Kó dẹ̀ lọ́ máa bú wọn bẹ̀.
Tọ́ ẹ kó ṣe nìyẹn.
Kó wá wò bóyá òótọ́ ni mò ń sọ àbó òótọ́ kọ́.
Torí kò sáǹfààní nínú pé káwọn èèyàn máa jáde kankan máa kó wọn.
Nǹkan tó ń dùn mí ni pé oṣooṣù nísìn nìkan ṣe gbogbo àwọn ọmọ tó gbogbo àwọn agitators.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá máa fi di middle of the year nsìn, mélòó ló fẹ́ kù nu gbogbo agitators? Mélòó ló fẹ́ kù? Òun mo ṣe ní ẹ jẹ́ ká ṣe in a right way, in a right manner. Ẹ má jẹ́ kí wọ́n á máa rí wa gẹ́gẹ́ bí ìgbà tó yẹ pé àmọ́ nǹkan tá à ń ṣe. No, ẹ má jẹ́ kó rí wa bẹ́ẹ̀.
In fact.
Ẹ jẹ́ ká ṣe kó lè bá mọ̀ pé ah, àwọn people yìí ń tọ́ gbé dání lọ́tẹ̀ yìí, wọ́n serious. Last year ti fail, a ti fail last year. Election ti wọlé tán, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kó ṣe ká lè mọ ibi tá a fẹ́ dojú kọ the next.
Ìtàn ìsọ̀nbẹ̀ ni pé ẹni ó bá wọlé lẹ́ẹ̀kan dojúkọ.
La máa dojú kọ.
Ẹ̀yin olólùfẹ́ wa, ètò yín, ètò wa tá a pè ní Current Affairs láti kàn ní QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ la wà tí a ti mú ètò ìwà fún yín. Kò dẹ̀ sí nǹkan kan tá à ń sọ ń bẹ̀ náà kọjá pé ẹ jẹ́ á mọ̀ nǹkan tá à ń ṣe. Àwọn olóṣèlú rèé, àwọn gangan ò gẹ́ta ara wọn, wọ́n ti jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kankan náà. Ìyẹn wà ń bẹ̀. Àwọn Yorùbá Nation agitators la tún gbọ́ pé wọ́n mú lọ́jọ́ ta ní Aláùsà níkẹjà. Ibo lọ̀rọ̀ wọn fẹ́ já sí? Báwo náà ṣe máa ṣe? Ọ̀nà wo náà fẹ́ gbégbà? Ṣé ẹ mọ̀ pé yẹn ní nǹkan tó yẹ kó ní kálukú máa rán báyìí? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ á máa rántí wípé àwọn olóṣèlú, do or die òun ni wọ́n máa ń ṣe o. Ìyẹn dẹ̀ ni pé wọ́n lè ṣe tó bá wù yẹn fún tó ṣe tó bá wù wọ́n fún yẹn at any time. Ìdí tí DJ Babs ṣe ń lọgun ẹ̀ tán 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 tí wọ́n fi ń tẹnumọ́ fáwọn èèyàn nìyẹn pé tí wọ́n bá ń tì ẹ́ jọ, torí Ọlọ́run, pàdí mi, má tìra ẹ̀. Tó bá yẹ pé àwọn kan wà wọ́n ń tì ẹ́, ìwọ má tira ẹ̀, torí tó bá tira ẹ̀, wàá bára ẹ̀ ń bẹ̀ o. Kó kàn má dípò máa bára ẹ̀ ńlẹ̀ tí wàá ti yọ̀ ṣubú gbẹ́rẹ́gẹ́dẹ́. Èyí gbogbo àwọn ìmọ̀ràn tí DJ Babs J ti mú wa. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà láti mú gbogbo kíní yẹn wá lórí ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Ẹ̀yin olólùfẹ́ wa, ìgbàkigbà tá a bá sọ̀rọ̀, ẹ má retí pé gbogbo nǹkan tá a bá sọ náà ni yóò dùn mọ́ yín. A lè sọ míì tí ò ní dùn mọ́ yín nú, but bí ò ṣe dùn mẹ́yìn nú yẹn, ó dùn mẹ́lòmíì nú. Eléyìí tá a bá sọ tó bá dùn mọ́ yín nú lénìí, ó lè má dùn mẹ́lòmíì nínú. Ẹ try as much as possible, ẹ jẹ́ kí a gbà pé tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ kan lẹ́nu wa, tẹ́ ẹ rí pé kò tẹ́ yín lọ́rùn, ẹ fọwọ́nú. Eléyìí tó bá tẹ́ yín lọ́rùn, tẹ́ yín like, ẹ kọ sí under comment section fún wa. Ó tán, DJ Babs J, ẹ jẹ́ àdágbére.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó gbọ́ wa lórí app wa o. Ẹ lágbára Ọlọ́run, àbùkù ní tolókun, àbùkù ní àbùdí ní tọlọ́sà. Ibi tẹ́ ti ń rówó, tẹ́ ti ń ra data, Ọlọ́run á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín o lágbára Elédùmarè. Àwa la máa máa dé, ẹ̀yin náà la máa máa bá lágbára Elédùmarè. Àwa ń lọ, ó dìgbà kan náà.
DJ Babs J lórúkọ mi tí gbogbo yín, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Bó ṣe ń ṣe mí lára ni, torí màá wish pé kẹ́lòmíì kó wo fídíò yìí, kó tún tún wò, kó farabalẹ̀, kó gbọ́ dáadáa.
kó Farabalẹ̀, bẹ́ẹ̀ ni.
Because kì í ṣe pé bóyá à ń sọ pé bóyá à ń sún sẹ́yìn fún Yorùbá Nation àbí nǹkan kan, but ẹ jẹ́ ká ṣe in the right way nsìn. Ibi tí ìka tún ṣe, ẹ má yẹ ká dún ìkọ́ tún lọ just like that, kan máa máa kígbe lásán, tọkọ̀ máa máa pààyàn pakúpa, kọ́ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ó dìgbà kan ná, ọ̀rọ̀ àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí.
Tó bá dénú ẹ̀ yóò dòdìdí tó. Ẹ̀yin olólùfẹ́ wa, Quadri Hamzat òun ló kọ mi o. Ìkànnì QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibi láti mú wá fún yín. A jẹ́ pé a tó pàdé lórí àwọn ètò wa gbogbo eléyìí tó tún ṣẹ́kù. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.